Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba àgbàlagbà, ọba tó mọ̀ wá, tó sì mọ̀ wá, tó mọ̀, ó tún mọ ìwà wa. Ó mọ ohun tá a lè ṣe, ó sì mọ ohun tá a yà ṣáájú kó tó dáwọ̀ ọmọ ẹ̀dẹ́ èèyàn sóde ayé. Ó ti mọ ohun tá a jẹ́ lóde ayé, ó mọ ohun tá a yà lóde ayé. Mo kí wa, mo fi títóbi Ọlọ́run mo fi kí ẹnì kọ̀ọ̀kan wa. Mo fi àkókò tí oníkálukú bá wà tẹ̀tí ń wò mí, mo fi kí wa wípé ní àkókò tá a wà yìí, ó dà pé àwọn wà lọ́wọ́ bí ọ̀sán báyìí. Mo kí wa pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì kú àjálẹ́. Lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe yín, kò ní ṣe àwa náà. Àwọn afi ọ̀yàyà gba ohun rere sọnù lọ́wọ́ ẹ̀dá kò ní yà sí ibùsọ̀ yín, kò ní yà sí ibùsọ̀ mi. Ẹ dákun, ọ̀rọ̀ kan ló ń ṣe mí ní ààhín tí mo wá ní kájọ yànnàná rẹ̀ wo. Kí ni ọ̀rọ̀ ọ̀hún? Ṣẹ́rí tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ẹ dákun, ẹ já máa ronú pé ohun tó gba ẹlẹgẹ́ ni. Ohun tó gba ẹlẹgẹ́ òun ni ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ṣẹ́rí òrùlé ilé kọ̀ọ̀kan tá à ń wò yẹn, ẹ rí i pé oríṣiríṣi àwọ̀ ni òrùlé ilé kọ̀ọ̀kan ló ní. Oní green wà, oní blue wà, oní white wà, oní red wà, oní yellow wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí gbogbo àwọn kọ́lọ̀ tẹ́ ń wò yẹn, bí ó ṣe ní kọ́lọ̀ oríṣiríṣi yẹn, bẹ́ẹ̀ náà ni ìṣòro inú ilé kọ̀ọ̀kan rí. Kò yé yín, bẹ́ẹ̀ ni ìṣòro inú ilé kọ̀ọ̀kan rí. Ẹ má bínú. Ṣẹ́rí mo ń sọ fún wa pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ọgbà ẹlẹgẹ́ púpọ̀. Ẹni tí ó bá fẹ́ bẹ́ wọ àárín ọkọ àtìyàwó láti lè dá sí i, àfi kó ronú, kó ro àrògún àtàròjinlẹ̀ kó tó dá sí àárín ọkọ àtìyàwó. Mo kí gbogbo ẹ̀yin bloggers, gbogbo yín mo kí, mo kí yín dáadáa. A ní tẹnugbó bí ọwọ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ṣẹ́rí téèyàn bá ní òun máa túdi ẹnìkan, kẹ́nìyàn má gbàgbé pé ayé ó padà túdi tòun náà wò. Ní ló fi jẹ́ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ọgbà ẹlẹgẹ́. Kí ló mú mi bọ́ síta lónìí ọjọ́ Sunday? Òun ni wípé ọ̀rọ̀ Saoty Arẹwà Abdulazeez, Alhaji Abdulazeez Abiodun, tí gbogbo èèyàn mọ̀ sí Saoty Arẹwà, òun ló mú mi bọ́ síta. Àtàwọn àti ìyàwó wọn tí ó dàbí pé wọ́n ti kọra wọn sílẹ̀. Mo gbọ́ nígbà tí ìyàwó yìí tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ọbẹ̀ nìkan sùn, ó gbálẹ̀ wálé, ó sọ gbogbo ẹ̀ lóríṣiríṣiríṣi. Ṣùgbọ́n tìyàwó yìí là ń gbọ́. Ìyàwó ń sọ ohun tí Saoty Arẹwà, ìyàwó yìí ń sọ ohun tó ní Saoty Arẹwà ṣe, ó ń sọ fún wa. Ṣùgbọ́n bí ìyàwó yìí ṣe bóyá sọ gbogbo ọ̀rọ̀ tó, ńṣe ni mi ò rí ibì kan pàtó tíyàwó yìí ti sọ pé òun ṣeun báyìí nígbà tí Saoty ṣeun báyìí. Ó ti yé yín, ìyàwó yìí ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ń sọ gbogbo ìwà àti ìṣe Saoty, ìwà tó wù tí ò da ń ló ń sọ fún wa. Ó ń rìpọ́ọ̀tù ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, ó ń rìpọ́ọ̀tù ọkọ ẹ̀, gbogbo ìwà tó wù sí òun fún rẹ̀ tó jẹ́ ìyàwó. Ṣùgbọ́n ìyàwó yìí ò fi ibì kankan kó sọ pé ìwà báyìí lòun wù sí Saoty. Lóòótọ́ o, Saoty ṣe báyìí o, ṣùgbọ́n èmi náà mo ṣe báyìí, mo ṣe báyìí. Ìyàwó yìí ò sọ o, ó kàn rìpọ́ọ̀tù Saoty ni direct. Gbogbo àwọn allegation tó fi kan Saoty yìí, ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Ọ̀rọ̀ ọjà ni o. Gbogbo allegation tíyàwó yìí fi kan Saoty Arẹwà, ọdún mélòó, oṣù mélòó ni ìyàwó yìí àti Saoty Arẹwà ni wọ́n fi jọ gbé? Irú ìgbéyàwó wọn ṣe? Ọdún mélòó wọ́n sì jọ fi gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó? Ṣé láti day one tí ó ti wọnú ilé ọkọ sóhun ni Saoty sì ń hu àwọn ọ̀wà yìí ni tó wá ń ka wéwọ́, àbí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀? Ọ̀dà, ẹ jẹ́ ká wò pé bóyá ó bẹ̀rẹ̀ kò ju bí oṣù 2 lọ tàbọ́dún kan lọ. Ẹ get kí ni ìyàwó yìí wá ń wò ń gbà náà? Dájú sáká ó sì tó lè máa fara dà á fọ́kọ ẹ̀ nínú ilé. Mo fẹ́ kẹ́ fara báyìí dáadáa o. Tẹ́ bá wo gbogbo ọ̀rọ̀ yìí, ẹ rí i pé ó fẹ́ẹ́ jọ pé ìbanilórúkọ jẹ́ ni láti lè fi tarnish image. Sẹ́rí ara àjàlẹ́yìn wà tí wọ́n ń sọ nìyẹn. Àwọn àgbà kan wọ́n ní ara àjàlẹ́yìn wà, ara àjà òun lẹ́yìn wà o. Nígbà tí ó gbóbìnrin wá nínú ilé tó ń bá a sùn nínú yàrá rẹ̀, o ò ké gbàjarè sẹ́nibọ́dì, o ò sọ nǹkan kan, ọbẹ̀ lára mu ni. Ẹ jẹ́ ká jọ sí làákàyè ọ̀rọ̀ yẹn o. Ọbẹ̀ lára mu ni o, ò sọ nǹkan kan fẹ́nì kankan. Àgbàpọ̀ o ò sọ fún wa pé nígbà tó ṣerú eléyìí, mo lọ fẹjọ́ ẹ̀sùn ẹni lágbájá, mo fẹjọ́ ẹ̀sùn ìyá ẹ̀, ajá níjà, mo bá wa parí ẹ̀, kò sí yẹn. O ò sọ yẹn fún wa o. Yàtọ̀ sí yẹn, àwọn àgbàlagbà wọ́n ní ìwọ̀fún ni ìtẹ́lọ́rùn. Ó ti yé yín. Èmi ò gbà pé gbogbo ohun tó sọ yìí, tíyàwó yìí sọ yìí, pé Saoty ń ṣe yìí, èmi ò gbà. Èmi rí gẹ́gẹ́ bíi pé ìbanilórúkọ jẹ́ ni, nítorí pé tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, téèyàn bá ṣọ́ra, look, kò sí tí ìpínyà bá dé láàrin ọkọ àti ìyàwó, ọkùnrin ò lè rojọ́ ẹnu rẹ̀ kọjáre, kò lè rojọ́ níbi tíyàwó rẹ̀ bá ti rojọ́ kí irú ọkùnrin bẹ́ẹ̀ kó jàre, torí pé obìnrin máa mú àtàmọ́ àtàmọ̀, yóò máa kó mọ́ra wọn ni, yóò make sure pé òun hùkù ọkọ òun. Ó tún wá lọ jẹ́rú Saoty Arẹwà. Ó ti yé yín. Mo fẹ́ kẹ́ jẹ́ ká sì làákàyè, gbogbo àwa bloggers tábà dá sí ọ̀rọ̀ yìí, ẹ dákun. Kọ́kọ́ yìí, kíyàwó yìí ní ó jáde kó sọ ìwà tóun ń hù kí ọkọ tó lè kọ ìyàwó sílẹ̀. Bí ó bá nídìí obìnrin jẹ́ kúmólù, tí ó bá nídìí ẹ̀sẹ̀ kìí ṣàdédé ṣẹ́ o. Ó sọ bì kan, ó ní Saoty sọ pé òun fún un lóògùn jẹ, ó fòògùn sínú oúnjẹ fóun, òun wá ní kọ́mọ rẹ̀ náà kọ́kọ́ jẹ nú ẹ̀, kóun ní ó sì jẹ. Ó wá ní tó bá yẹ pé òun bá fóògùn, tó bá ṣe pé òun bá fóògùn sínú oúnjẹ, ó ní ọ̀tá Saoty yóò ṣe lẹ́yà, yóò ṣẹ̀sìn ṣépè lọ́sẹ̀ yẹn. Ó yẹ kó fi rẹ̀ bú ni, ó yẹ kó fi ra rẹ̀ bú pé tó bá ṣe pé lótìtọ́ àti lódodo lòun bá fi oògùn sínú oúnjẹ fún Saoty Arẹwà tó jẹ́ ọkọ òun, báyìí ní káyé òun orí, tó yẹ pé lóòótọ́ lòun bá ṣe bó ṣe kó sọ fún wa nìyẹn o. Ṣùgbọ́n gbogbo èpè tó ṣe yẹn, ó ń dàrẹ́ tiẹ̀ sí ọ̀tá Saoty Arẹwà ni. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Ẹ wo bí mo fẹ́ sọ àṣírí kan fún yín. Ṣe rí obìnrin, kóbìnrin tó lè ṣépè, kó tó lè já obìnrin, tóbìnrin bá ṣépè náà sì kò ní túmọ̀ mọ́, àfi tó bá lè ṣe ohun tí mo sọ yìí. Tó bá ti lè ṣe é, ó ti parí. A jẹ́ pé a mọ̀ pé ó dáa, ó ṣe èpè, kò ṣe nǹkan yẹn fún Saoty Arẹwà tọ́jọ́ kọ ẹ̀, kò fògùn sínú oúnjẹ. Saoty Arẹwà náà kì í sọmọdé. Ṣe rí obìnrin tí ó ṣẹ́ èpè, tí ó ja obìnrin, ẹni kó ṣẹ́ èpè léra ẹ̀ lórílẹ̀ méje, ẹ rí pépè ọjà, kó ṣẹ́ lẹ́ẹ̀kínní, kó ṣẹ́ lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn, ẹ̀kẹfà, èkeje, kó ṣẹ́ lẹ́ẹ̀méje sórí ara ẹ̀. Mo bá yín sọ ni, èpè yẹn ja obìnrin yẹn.
Torí pé obìnrin ní agbára púpọ̀. Obìnrin ṣépè, ẹ kó ń bẹ̀, ẹ kó là kó lójú ẹ̀kọ́, ẹ̀kọ́ kọlà, ẹ fi yún lẹ̀. Ó tún mẹ́nu bà ìyá tó bí Saoty Arẹwà. Ó ní ìyá rẹ̀ ọlọ́kọ mẹ́rin ni ìyá rẹ̀. Àwọn tẹ̀ gbọ́nú náà gbọ́nú inú ìtàn pé ìyá ẹ̀ ó máa ń gbọ́mọ kalẹ̀ lọ́ọ́dún kó ni. Ó ní agboolé kan náà lọ́dọ̀ àwọn àbí ó ní ọfẹ́ tún ìyá ẹ̀ fẹ́ tún fámìlì tẹ̀gbọ́n-tàbúrò, ó tún fámìlì ká tán tó ń dókò ẹ̀gbọ́n dókò àbúrò. Ẹ má dé, níbo ni wọ́n wà, madam? Níbo lẹ́yìn wà nígbà náà? Tẹ́ mọ̀ pé ṣùgbọ́n inú mi dùn pé sọ pé ẹ̀yin gbọ́ nínú ìtàn. Sẹ́rí ẹni tó bá ti ń lórúkọ ni kó máa ṣọ́ra. Àkàbà ọ̀la ni bí àṣà àgbà orin Saheed Òṣùpá. Ó ní ẹ̀gún ń bẹ lára àkàbà, àkàbà ọ̀la. Ó ti yé yín. Ìyá Saoty lè lọ́kọ mẹ́rin. Ó jẹ́ kó yọ pé ìyá Saoty ọkọ mẹ́rin ló fẹ́. Ó wá ń jẹ́ kó yọ pé ìyá tiyín ọkọ kan ló fẹ́. Bẹ́ẹ̀ ni àgbààgbà méjì lọ́mọdé ẹ̀ta. Tí ìyá Saoty bá fẹ́ ọkọ mẹ́rin, tí ọkọ tí bàbá tiyín tí ìyá tiyín sì fẹ́ ọkọ kan ṣoṣo, kò ní túmọ̀ pé kò lè báyé yín jẹ́. A ti rí ọkùnrin tó fẹ́yàwó márùn-ún tó jẹ́ pé ìyáálé ni ò jẹ́ kí gbogbo ìyàwó mẹ́rin yòókù dúró lọ́ọ̀dẹ̀ ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ọmọ rẹ̀ ó sì máa sọ pé ìyàwó nìkan ni bàbá wọn fẹ́. Ẹ bá rántí ẹni tó mọ̀ ọ́ sọnù, kó máa rántí ẹni tó mọ̀ ọ́ wá. Ọ̀rọ̀ nílé, ẹ ọ̀rọ̀ nílé o. Ẹni bá sọ pọ́rọ̀ ò nílé, irọ́ ni. Ọ̀rọ̀ tó bá gba fìtílà, a kì í sọ lójúmọmọ. Mo fẹ́rẹ̀ rí i pé bíi pé owú ni ohun tí mò ń rí yìí, pé èmi náà dẹ̀ ta ní sí méjì ẹ̀, òun lè tẹ̀ ń sìn yẹn mà. Ẹ ní ìdí ẹ̀, ìdí tẹ́ ẹ fi ní ìdí nǹkan bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe yìí, èmi á sọ fún yín. Ẹ ní ìdí ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn. Ẹ ohun tẹ́ lè fi ní ìdí ẹ̀, màá tún sọ fún yín. Ohun tẹ́ ẹ fi ní nílò láti máa ṣe sọ̀rọ̀ àwọn nǹkan báwọn yìí jáde, màá sọ fún yín. Àkọ́kọ́, ẹ ní ìdí ẹ̀ láti lè sọ, láti lè tánìsì méjì Saoty Arẹwà tí gbogbo yẹn mọ̀ sí Alhaji Abdulaziz Abiodun Saoty Arẹwà. Ohun tí ẹ fi nídìí láti lè sọ, láti lè tánìsì méjì ẹ̀ ni wípé kẹsì lè fi ṣépè fún dépè yín lè fi jà á, òun ni wípé tẹ́ ẹ bá bímọ fún ẹ kó tì mí ní anywhere, tẹ́ ẹ bá bí ọmọ fún Saoty Arẹwà, ó parí. Òun lẹ fi need láti máa sọ gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn bla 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 bla. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ bí ọmọ fún Saoty Arẹwà, ẹ má jẹ́ ntàn yín jẹ. Sẹ́ni gbogbo ìpè tẹ́ ẹ̀ ń sẹ́ yẹn, bí ìgbà tí ẹ̀ ń ba future ọmọ yín jẹ́ ni, ẹ̀ ń bọjọ́ ọ̀la ọmọ yín jẹ́ ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Èpè tẹ́ ẹ̀ ń sẹ́ yẹn, ẹ bọjọ́ ọ̀la ọmọ tẹ́ ẹ bí jẹ́ ni. Gbogbo ọmọ tẹ́ ẹ bí fún, ẹ bọjọ́ ọ̀la wọn jẹ́ ni. Ẹ wo bí ẹ lè lówó lọ́wọ́ o, ìyẹn owó níní òpè képè ọmọ jayàn. Ẹni èpè jà kò ní kó má lówó lọ́wọ́. Ẹni èpè jà kò ní kí ègún ọmọ jà ní irúfẹ́ ni bẹ́ẹ̀. Ìdí tó fi jẹ́ pé gbogbo obìnrin tí bá ń ṣépè fún ọkọ ẹ̀, ó ń bọjọ́ ọ̀la ọmọ tó bí jẹ́ fún ni, ó ń bàjẹ́ fúnra ẹ̀. Ẹ kó tì mí, mi mọ Saoty rí. Saoty ọmọ mi o, mi sì mọ ìyàwó ẹ̀ rí, ìyàwó náà sì mọ̀ mí. Ṣùgbọ́n àwa ń sọ fún yín pẹ̀lú ohun tẹ́ ń sọ yẹn kò dáa, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà tí ń dùn ẹ̀ sọ rí ìjáde, ọwọ́ akòrò, ó kòrò ní.
Ọlọ́run ló gbé kíkan dé, ǹgbọ́n náà ń gbé dúdùn dé. Ẹ bọ́sọ, ẹ sọ bílẹ̀ fáwọn bloggers, ṣùgbọ́n ńgbà tí kòrò dé, ẹ sọ fún wọn. Ẹni tí ìyá rẹ̀ ọ̀tarú, ó ṣe kí ìyá rẹ̀ náà máa tẹ̀fọ́ yẹrin. Bí ìyá Saoty bá fọ́kọ mẹ́rin tó sì ní àwọn bad story nílẹ̀, ẹ tí mọ́mí yín náà táyé bá túdìí yín wò, wọ́n ò rí ohun tí wọ́n kàn ń bẹ̀. Ẹ̀yin gan ẹ ní láìka ara yín kò dáa. Èmi ọ̀dà yín lẹ́bi o, mo ń educate yín ni. Èmi máa ń so igi ni, èmi kì í tú igi. Mo máa ń so igi ni, mi kì í tú igi. Mo ń educate yín ni, nítorí pé bí lálá bá lọ sókè ilẹ̀ ní padà bọ̀ wá. Kí ló fún yín ní àmì ìdánilójú pé ẹ lè padà fẹ́ra yín mọ́ pẹ̀lú Saoty? Ìjàpá sọ̀rọ̀, ó ní tóun bá mọ̀ pé ibi sùúrù lòun á padà fọ̀rọ̀ òun já sí ni, òun ọba ti ṣe sùúrù láti lẹ̀. Dájú sáká, ó ṣeé ṣe ni o, mi ì pórí bẹ́ẹ̀ o, ó ṣeé ṣe, ẹ má bínú ìyá wa o, ó ṣeé ṣe kó jẹ́ wípé ìwà tí iná ò dáa nínú ilé, torí gbogbo bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀ fatafata yẹn, ẹ mọ̀ pé yóò máa ṣàfihàn, ayé ó máa wò yín. Bákan náà kọ́ là ń gbọ́rọ̀, bákan náà kọ́ là ń rí ìdí èèyàn, bákan náà kọ́ lòye wá rí, bákan náà kọ́ ní mọ̀ wá rí, bákan náà kọ́ ní làákàyè wá rí. Àwọn kan máa wò yín níwò pé dájú sáká arábìnrin yóò dáa, bó ṣe rí ńlé ló gbé wàtà yìí. Yẹn ni pé wọ́n á ní ìṣe ilé ló gbé yín déta. Tí ìyá yín ọ̀bá kọ́kọ́ lótìtọ́ àti lódodo, kí ló wá fà tẹ́yìn fẹ́ fi kọ́kọ́? Madam, ẹ má bínú o. Tí ó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo màmá yín ò kọ́kọ́, ìyàwó ọkọ kan so péré ni wọ́n bí gbogbo ọmọ wọn fún, kí ló fà tí yín tẹ́yìn fẹ́ fi wá kọ̀kọ́ sìn? Ẹ̀yin náà kọ́kọ́ pé ayé kàkíyèsí pé ìwà tí mò ń wù nínú ilé ọkọ mi ṣé ó dáa, ṣó ṣe gbé hàn. Ẹ̀yin náà kọ́ yẹ̀ wò. Tó bá kú ìyá yín ọ̀bá kọ́kọ́, tí ó sì sí fìtínà, tí ó sì wàhálà láàrin bàbá yín àti ìyá yín, ẹ kọ́ bira yín pé ó sì wá jẹ́ pé ẹ̀yin fẹ́ kọ̀kọ̀. Ẹ tún sọ̀rọ̀, ẹni Saoty wá ń bú mọ́mì yín gàngàn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìyàwó, ẹ̀yin náà lè búyọ ọkọ yín. Tẹ́ ẹ bá wá búyọ ọkọ yín, ta lẹ fẹ́ bú sí? Ìyá tèmi lẹ́ẹ̀bù. Ẹ̀yin náà lè búyọ ọkọ yín. Saoty yẹn lè búyà yín, torí pé ìyá yín ìyá Saoty ni, ìyá Saoty ìyá yín ni, bàbá yín bàbá Saoty ni, bàbá Saoty bàbá yín ni. Tó bá fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ débẹ̀ o, ó ti yé yín. Tó bá ṣe ẹ bá ti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn àgbààgbà wà ń lù, àwọn àgbà àfáà wà ń lù, tẹ́mi rò pé ó yẹ kẹ́ fọ̀rọ̀ yìí lọ. Ṣé nísìn ǹjẹ́ ọ̀rọ̀ yóò ti fẹ́ dàbí àtẹ̀yìnkọ́gbọ́n ọ̀jàkùmọ̀? Ìgbà tó bá nùdí tán iná ní tó sunmi. Ẹ gbọ́ Yorùbá, yóò wá di àtẹ̀yìnkọ́gbọ́n ọ̀jàkùmọ̀. Ìgbà tó bá sunmi tán iná ní tó nùdí, àbí tó bá nùdí tán ní tó sunmi. Àtẹ̀yìnkọ́gbọ́n ọ̀jàkùmọ̀, ìgbà tó bá nu ìdí tán, tó sàn nù tán, á sẹ̀ wá sùn. Kọ́ má jẹ́ kí bọ́rọ̀ yẹn ti fẹ́ rí nìyẹn, torí ẹ bímọ fún Arẹwà. Níwọ̀nba àgbà tẹ ẹ bímọ fárẹwà, ẹ nílò láti máa fi ọ̀run kejì ọmọ yín ṣépè, láti máa fi ré. Kò sí ohun tó gbọ́dọ̀ ṣe fún yín. Kí ló ṣe fún yín? Tó bá ṣe orin, kò gbé yín sínú album, kọ́kọrin bu yín.
Tó bá kọrin bu yín, kò dárúkọ yín sínú orin tó kọ, tẹ́ ẹ̀ bá sọ ọ́ jáde, ẹnìkan ò mọ̀, wọn á ní Saoty kọrin ni, àwọn dẹ̀ láìkí orin rẹ̀. Orin tó kọ yẹn yóò tún máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn kan nínú ilé ni. Sẹ́tìrì nípàdé eléyìí, ẹ̀yin lẹ kóra yín jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ báyìí. Ṣé tó bá wá yá, torí yóò padà rẹ ìjà o, ó máa padà rẹ ìjà. Tó bá wá rẹ ìjà, bó o lẹ́sìn wá ṣe, inú ń bí, inú ń bí ni. Àwa gbé ọmọ ẹni, a jù ú sínú èrùn. Bínú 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 èèyàn, bínú tí bá rọ̀, tínú èrùn tí ò bá rọ̀ ńkọ́? Mo fẹ́ kẹ́ máa di àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn. Tẹ́ bá ń gbọ́ mi dáadáa o, Ọlọ́run, mo fẹ́ kẹ́ máa gbọ́, mo fẹ́ kẹ́ dé. Èmi mọ̀ yìí pé ara ta yín ni, ìgbóná lẹ fi sọ̀rọ̀, owú lẹ fi sọ̀rọ̀, ṣùgbọ́n ó ti pọ̀ jù. Ẹ nílò láti bọ́ sórí social media kẹ́ máa kẹ́ yẹ̀yẹ́ ọkọ yín tó bá wọn, ó ti pọ̀ jù. Kò dáa. Ṣé àwọn àfáà ló fi ṣe wáàsí fún yín? Ẹ lo ìgbàlódé, ẹ fi túlẹ̀ ara yín ká. Ẹ lo ìgbàlódé, ẹ fi ń bọjọ́ ọ̀la, ẹ fi ń tọ́jú ọjọ́ ọ̀la ọmọ yín ṣe ni, àbẹ́ fi ń bọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́? Torí ìgbàlódé, ìgbà tó dé lónìí là ń lò ó, ìgbà yóò tún lọ o, ìgbà mi ò tún dé. Nípàdé eléyìí, èmi ò bá rọ̀ yín, mi ò bá rọ̀ yín pé ẹ dákun, ẹ dá dóńbi tẹ dé yẹn, torí ẹ ti bímọ fúnra yín. Ẹ fẹ́ mú Ọlọ́run ní yẹpẹrẹ ni? Ẹ fẹ́ mú Ọlọ́run ní yẹpẹrẹ ni? Ọlọ́run kọjá ohun àmúròyìn, ó kọjá ohun àmúṣàwàdà. Ọba tó lágbára, tó lágbára ju gbogbo ohun tí ń bẹ lọ ni. Bí mo ṣe ń gbọ́ yẹn, inú mi ò dùn láti lè gbọ́ pé ẹnu ìyàwó láti ń gbọ́rú ẹ̀ sọkọ. Àti ìgbọ́ kí Saoty ó bọ́ sórí ayélujára kó bóun ń yẹ̀yẹ́ ìyàwó òun. Tó bá kọrin jáde, ẹ̀yin lẹ jẹ́ kó yé wa ń sìn pé ẹ̀yin ló fi rẹ́kọ̀dù yẹn bá wí, àwa ò mọ̀. Ṣẹ́tìrí ń sìn pẹ́yìn lẹ fẹ̀ di ara yín síta. Ìyá wa, èmi bẹ̀ yín ni o. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín, mo forúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín, mo fi dídá tọ́lọ́run dá yín mo fi bẹ̀ yín, mo fi ìjọ́ kan tọ́lọ́run jẹ́ mo fi bẹ̀ yín, mo fi ọjọ́ tí wọ́n dẹ̀jẹ̀ sí lójú mo fi bẹ̀ yín, mo fi gbogbo tọ́lọ́run dá tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ dá dúró bẹ́ẹ̀, ẹ dákun, ẹ dá dúró bẹ́ẹ̀. Torí òní lẹ̀ fi ń sọ̀rọ̀, ẹ fi ọ̀la sọ̀rọ̀. Tí ọ̀la bá dé, agbára yín ò lè ká. Tí ọ̀la bá dé, agbára yín ò lè ká o. Torí sẹ̀ríà Ọlọ́run ló le jù. Tí Saoty bá fìyà jẹ yín, tí Saoty bá fún ní punishment tó lágbára jù, ẹ fi Saoty àtọlọ́run lẹ̀. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ ni, ó ní kíún inú ọ̀rọ̀ èmi Ọlọ́run kò ní láìṣẹ. Ó ní èmi sì ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ bíríkìlà kan Ọlọ́run tọ́ka sí o, kì í ṣe wẹ́dà o, kì í ṣe ìjọba o. Ohun tẹ́ ẹ̀ jọ ń ṣe pẹ̀lú Saoty yẹn, ìrìn àjò tẹ́ ẹ̀ jọ ń rìn yẹn, iṣẹ́ ni o. Iṣẹ́ tó lọ́run tọ́ka sí nìyẹn. Ẹ jẹ́ àṣì dáadáa, ẹ dìṣẹ́ jìyà nítorí ọmọ tẹ́ ẹ bí. Ẹ jìyà fáwọn ọmọ tẹ́ ẹ bí. Gbogbo ohun tẹ́ bá rí, ohun tẹ́ bá fojú wì nílé Saoty, ìyá ọmọ ni. Tẹ́ ẹ bá ti pass exam Ọlọ́run, báàlẹ̀ fẹ́ pass exam ilé ayé yín? Abẹ́rẹ́ pé ìdánwò wà látọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run dán yín wò nìyẹn o. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ń fèlì. Àtẹ̀yìn àti Saoty, Ọlọ́run dán yín wò nìyẹn. Exam dé, exam ló dé bá yín yẹn. Ìdánwò Ọlọ́run ló dé bá yín yẹn. Ó wá kó báwo lè fẹ́ pass ẹ̀.
Nípàdé eléyìí, èmi rọ̀ yín ni, ẹ máa ẹ fi ọ̀rọ̀ yìí lẹ̀, ẹ fi ọ̀rọ̀ yìí lẹ̀. Láti bí ọdún kan tẹ́ ti lọ, tí wọ́n bá fi àlébù ṣìnà tó bá fi kàn yín, ẹ̀yin náà kọ́kọ́ yẹra yín wò pé ṣé ò ṣe ṣìnà lóòótọ́. Ẹ̀yin obìnrin, ẹ má dúró ní dúró pé 50-50, me and my husband. Rárá o, ọkọ mi fẹ́ yàwó, ó fẹ́ mi tán, kò gbọ́dọ̀ fẹ́ yàwó mi lé mi mọ́. Ẹ kó mbẹ́ o, kò sí ohun tó jọ. Nínú Kùránì lọ́hùn ti sọ ní àbínú Bíbélì, kò sí ohun tó jọ. Ọgbọ́n orí wa la fi ìfẹ́nú wa la fi ń ṣe nǹkan yẹn o. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ àtẹnudẹ́nu táwọn ìyá wa ń sọ fún wa ni. Abiyamọ nìyá yín o, mo kí ìyá yín dáadáa pé wọ́n dúró déédéé nílé ọkọ wọn. Ó ti yẹ yín, mo kí wọn, ẹ bá mi kí wọn dáadáa pé wọ́n dúró. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n bá ní kọ́nu kọ́họ̀ kan nínú ilé bàbá yín, láàrin bàbá yín àti àwọn, á jẹ́ pé wàhálà rẹ̀ ló dé bẹ́yìn náà yìí o. Torí Àlìkùránì ní ẹ̀sùn dúdú ọ̀rọ̀ kódà kòkòrò. Àlìkùránì tó sọ̀rọ̀, ó ní déédéé ohun tẹ́ ẹ bá ṣe níṣẹ́ lèmi Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ẹ ti gbọ́, mo sọ fún yín pé bí iṣẹ́ wẹ́dà kọ́ o, bí iṣẹ́ kápẹ́ńtà kọ́ o, ìrìn àjẹjọ, ìrìn àjọkọjọ ń rìn yẹn, gbogbo ọkùnrin àtobìnrin, ìrìn àjẹjọ ń rìn yẹn, iṣẹ́ lẹ̀ ń ṣe o, iṣẹ́ tọ́lọ́run ń tọ́ka sí nìyẹn. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, torí ẹ ti bí ọmọ fún Saoty. Kódà kọjọ́ mọ̀kànlẹ́bí, kì bá jẹ́ méjì, ọmọ lọmọ máa jẹ́. Gbogbo ẹrù tẹ́ ń, gbogbo ọ̀rọ̀ tẹ́ gbé sórí agbágbé yẹn, sórí ayélujára yìí, ó ti pọ̀ jù. Bí ìgbà tí yẹn dẹrù ru ọmọ tó bí ni, kò sì dáa. Ègún burúkú kò ní ja ọmọ yín, kò ní ja ọmọ tiwa náà, kò ní ja ọmọ gbogbo ẹni tí bá ń wò mí. Ìyẹn bẹ́ẹ̀. Bàbá wa Alhaj Abdulaziz Abiodun Saoty Arẹwà, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run tó ń gbà fún yín látànà, òun náà ló wà ń bẹ̀ lónìí, òun náà ló sì wà lọ́la, òun náà ló ti máa wà títí ayérayé àìnípẹ̀kun. Ìyẹn ni pé Ọlọ́run ní para lẹ́yìn yín lágbára Ọlọ́run. Ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́ ẹ fi ń gbé orin kalẹ̀, Ọlọ́run túbọ̀ máa lékún ìmọ̀ yín. Mo fẹ́ ká mọ̀ kinní kan, ọ̀tọ̀ ní èèyàn, ọ̀tọ̀ ní ẹ̀bùn tí ìmísí Ọlọ́run wà fún. Èèyàn dá dúró, ìmísí Ọlọ́run ó wá wọlé sínú bọ́dì yẹn. We are human being, ẹlẹ́ran ara gbogbo wa. Èèyàn ó ṣe bí èèyàn. Èèyàn jẹ́ pásítọ̀ kò mean, èèyàn jẹ́ àáfàá, ó jẹ́ ṣéwù, ọ̀tọ̀ ni, ṣe bí èèyàn náà ni, èèyàn bí èmi báyìí náà ni. Ní tí mo fẹ́ gbìyànjú sọ fún Alhaji Saoty Arẹwà, òun ni wípé sẹ́rí, ẹ má sọ̀rọ̀. Ìmọ̀ràn mi àkọ́kọ́ fún yín nìyẹn. Ẹ má sọ̀rọ̀ o, ẹ má sọ ọ̀rọ̀, ẹ sì má fi kọrin. Ẹ gbọ́ mi dáadáa o, Alhaji Abdulaziz Abiodun Saoty Arẹwà, ẹ má sọ̀rọ̀ nípa ìyàwó yín yìí rárá. Ẹ má dá lóhùn, ẹ má fèsì, ẹ má jẹ́ wọn ó lù yín lẹ́nu gbọ́rọ̀, ẹ sì má fi kọrin, ẹ má fi kọrin. Ńṣe ni kẹ ẹgbọ́n etí yín báyìí, torí ẹni tí ó fẹ́ yàwó sílé, ó gbọ́dọ̀ jẹ́ adití, ó sì gbọ́dọ̀ jẹ́ afọ́jú, kò gbọ́dọ̀ gbọ́, kò sì gbọ́dọ̀ rí. Ìyẹn tó máa fẹ́ yàwó sílé. Bí àwọn tí mò ń sọ yóò yé yín, ohun tí ń bẹ́ǹtà yìí ti pọ̀ jù.
Ẹ má fààyè sílẹ̀ fún èṣù kó wọnú ilé yín. Èṣù ti dé báyìí. Arábìnrin yìí ó ṣe tán láti destroy many things. Àwa la ní fààyè lẹ̀ fún wọn o. Ìròrí obìnrin ó kéré o. Obìnrin ò ní second thought. Ẹ̀yin ìyá, ẹ má bínú. Obìnrin ò ní second thought rárá. Bí ìgbà tí ẹ̀ bá dami sínú ajere tàbí inú àpẹẹrẹ, bọ́rọ̀ sí ń já lẹ́nu, bí ó máa já lẹ́nu obìnrin níjọ́ tó bá korò nìyẹn. Ìgbà kan lẹ́jọ́ wa ó tẹ̀ǹkẹ́nu bọ́ra yín lẹ́nu ṣẹ́tìrí ó sọ̀sẹ̀ lónìí. Wọ́n ń pè léèyàn, wọ́n sì ń pè láyé nìyẹn. Ẹ má dá ìyàwó yín lóhùn, ẹ sì má fi kọrin. Tẹ bá lè ṣe nǹkan tí mo sọ yìí, yóò dáa púpọ̀. Ẹ má jẹ́ á pẹ̀lú ọ̀bọ jáwùrà. Bá mi ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi o. Ohun tí yẹn bá ti jù lọ, a kì í ṣe. Ohun tí yẹn bá tí tó ṣe, a kì í ṣe. Ohun tí yẹn bá tó ṣe ni kéèyàn máa ṣe. Ẹ má dáhùn. Ẹni yóò tó lè wá bá yín pé a Alájì kí ni kan, kí ló dé? Ọjẹ́ ìṣẹ̀lẹ̀ lé tiwọn kó ní kálukọ́ lọ jáwé bo tiẹ̀ o. Ẹ jẹ́ kó yé wọn, kó má bí ní gbólóhùn kan rárá. Ẹ rí i pé ó sì máa rẹ ìjà, ó sì máa rẹ̀ jà, torí kódà tó bá gbọ́kọ méjì báyìí lóbìnrin bá sì ní, ó sì ń bọ̀. Tó bá yọkọ̀ rẹ̀ tí ìlọ́kọ míì mọ́, Alhaji Saoty Arẹwà, arábìnrin yìí ń bọ̀ o. Kò ní ronú àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn mọ́ o. Ó ń bọ̀ o, ó ń bọ̀ o. Ẹ má dá sọ̀rọ̀ yẹn, ẹ dákun torí Ọlọ́run, ẹ sì má fi kọrin o. Àwa ò dẹ́bi àdáre, ṣùgbọ́n a máa máa educate ara wa, a máa fúnra ní orientation. Bẹ́ẹ̀ ṣe wà yín sìn, ẹlòmíì ò níyàwó ńlé, yóò sì máa bu yín pẹ̀lú ọ̀rọ̀ tó gbọ́ yìí. Òun ni ó sì níyàwó ńlé. Ìka màdù àtàsí, ìka màdù tí ń pe asín lólóòrùn, kò níyàwó ńlé o. Òun náà fẹ́ dá sọ̀rọ̀ yìí, ó lè fẹ́ máa bu yín. Kò sì níyàwó nulẹ̀, kò níyàwó lábẹ́ ọ̀dẹ̀dẹ̀. Ẹ já bèè lọ́wọ́ rẹ̀, ìyàwó ẹ̀dà. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin náà, ẹlòmíì ò sí ilé ọkọ, yóò sì máa bu yín. Ẹlòmíì ò sí ilé ọkọ, yóò máa bú ìyàwó yín. Òun ní ò sì sí ilé ọkọ o. Nǹkan tó sí ilé ọkọ, nǹkan tó níyàwó sílé, torí ó fẹ́ dá sọ̀rọ̀ tọkọ tìyàwó tí wọ́n jà. Òdìgbòkù díẹ̀ kàtó, làákàyè yín ò pé, kò pé, torí pé wọ́n fúnra rẹ̀ ò sí ilé ọkọ, ìwọ fúnra rẹ̀ ò níyàwó ńlá bí ọ̀dẹ̀dẹ̀. Wọ́n fi máa sọ̀rọ̀ ọkọ àtìyàwó ní wọ́n fẹ́ dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó, wọ́n lè fẹ́ dá sí. Kí ló sọ? Okó ṣe lẹ̀gbẹ̀dẹ̀ ń pọkọ́tà. Ó ṣeéṣe níyàwó òdú lábẹ́ ọ̀dẹ̀ tiẹ̀, ó ṣeéṣe níwò òdúró nínú ilé ọkọ. Kí ló lè jáde? Kí ló fà tó fi lọ́kọ mọ́? Gbogbo yẹn láàjọ máa ṣàkíyèsí ara wa ká tó dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ọ̀rọ̀ ọkọ àti ọlọ́gbẹlẹgẹ́ jù nínú ayé. Ó ti yẹ yín, ẹ dákun, ẹ jẹ́ ká sọ sí. Alhaji Abdulaziz Saoty Arẹwà, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ẹ jẹ́ ká ṣe sùúrù dáadáa. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Èmi ọmọ yín rí o, ẹ sì mọ̀ mí. Ẹ jẹ́ ká ṣe sùúrù dáadáa. Mo bẹ̀ yá wa, ìyá wa arábìnrin Saoty Arẹwà, bẹ́ẹ̀ báwo láti pè yín báyìí, torí mo kọ yín, a sì mọ nọ́mbà tẹ́ ẹ jẹ́, bóyá nọ́mbà 1, bóyá nọ́mbà 2, bóyá nọ́mbà 3, àmọ́ ó ti yẹ yín. Ṣùgbọ́n mo fi tóbi Ọlọ́run, mo fi bẹ ìyá wa yìí náà, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, kájọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tẹ́ ẹ bí yẹn. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yóò ní dojúrú o, ọ̀rọ̀ yóò sì ní sú Ọlọ́run. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ó tó bẹ́ẹ̀. Bá a bá débi olúfimọ́ ìyẹn fi mọ́ ni. Ẹ má tàṣírí ayé síta o.
Ìgbà kan lẹ́ ń bora yín mọ́lẹ̀ tẹ́ ń bára yín sùn o, ẹnìkan ò gbọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń bára yín sùn, tẹ́ ń lóyún, tẹ́ ń bímọ, ǹgbẹ́ bá bímọ láyé ń gbọ́ o. Kò dá o. Ẹ já bẹ̀rù Ọlọ́run nínú ohun gbogbo. Tọkọ àtìyàwó bá ń jà, ẹ máa fi bẹ̀rù Ọlọ́run jà ní o. Àdédàmílógún máa fọ́ lẹ́yìn, wàhálà lèyẹn kó sí yẹn o. Ègún ní ègún burúkú ní ja ọmọ wa lágbára Ọlọ́run. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i, bàbá wa Saoty, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tí èèyàn bá ń jó, táyé bá ń tó bá ń pàtẹ́wọ́ pápápápá, kéèyàn ṣọ́ra. Tí èèyàn bá ń jó, tí wọ́n bá ń kan sára, kéèyàn ṣọ́ra. Gbogbo nǹkan wọn tún wọn sí. Obìnrin ó yára dà ẹ́ lẹ́rù nù nínú ayé, torí àwọn Ọlọ́run gbàgbára fún. Lẹ́yìn Ọlọ́run, àwọn ló tún ní agbára. Ìdí nìyẹn a gbọ́dọ̀ kọ́ka àwọn obìnrin kéré nínú ayé. Ọkọ ò gbọ́dọ̀ kọ́ka ìyàwó ẹ̀ kéré pé kí ni ìyàwó òun ó ṣe, ó lè fi rọ irin. Agbára ló débẹ̀. Ọlọ́run ló sì ní, Ọlọ́run ló sì gbé fún wọn. Obìnrin, àwọn obìnrin kan wà tí wọn ò lè rí agbára yẹn lò láyé mọ́. Irúfẹ́ àwọn obìnrin wo? Àwọn obìnrin kan wà tẹ́ pé tí wọ́n bá ṣẹ́ ìpè fọ́kọ wọn, yóò ṣẹ́ o. Ṣùgbọ́n àwọn obìnrin kan wà tẹ́ pé tí wọ́n bá ṣẹ́ ìpè fọ́kọ wọn, wàláhì kò lè jà. Lọ́wọ́ foríjì mi. Àwọn obìnrin tí wọn ò bá ṣe sìná rí látijọ́ wọn ti fi ọkọ wọn, tí ọkùnrin mi ò gorí wọn rí yàtọ̀ fún ọkọ wọn, tó bá ṣépè fọ́kọ yẹn, ó máa mú. Tó bá dẹ̀ gbàdúrà fọ́kọ yẹn, yóò gbà. Obìnrin tó bá ṣe sìná lẹ́yìn ìgbà tó ti lọ́kọ, tó bá ṣe sìná, kó ṣépè nígbà ẹgbẹ̀je, kò lè mú ọkọ yẹn. Bó sì ṣàdúrà fọ́kọ yẹn nígbà ẹgbẹ̀fà, kò lè gbà. Kó ní kálukú máa mú tiẹ̀, èmi náà mú tèmi o. Ṣùgbọ́n bàbá wa Saoty Arẹwà, ẹ dákun, bí sọ ẹni bá ń ta ẹ̀dá máa fọ́ bò jẹ́ o. Ayé ò ní rí di yín o, ẹ ní ṣubú o, ẹ ní ṣubú ara, ẹ mà ní ṣubú ẹ̀mí. Wọn ò ní fi yín pètàn pé ìgbà kan ló ń ṣe dáadáa o, ìgbà kan ló ń kọrin dáadáa o, ẹ á rí bó ṣe rí nísìn. Irú ohun bẹ́ẹ̀ kò ní fọ̀ sí yín. Ẹ wo àwọn Àyìnlá Ọmọwúrà, wọ́n kọrin gbà náà lọ́hùn dọ́là, orin Àyìnlá Ọmọwúrà ó sì ń lọ, ó sì tún ń báyé mu lọ, bórin tí náà ṣe ń báyé mu. Ògo díẹ̀ mi pin kò ní jẹ́ tiyín. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù. Gbogbo àwọn bloggers, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣòro dá sí o. Lóòótọ́ a lè máa fi wá crowd, àbí ká fi bóyá àwọn báwọn yẹn máa jáwó tàbí ọ̀kan. Ẹ jẹ́ á tún rántí wípé Ọlọ́run ọba ẹ̀dẹ ni, ọba ẹ̀dẹ lọ́lọ́run. Ayé ò ní kọ́ ohun gbogbo yín o, ayé ò ní kọ́ ohun tèmi náà o. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ wa yóò rojú, yóò sì ráyè. Ilé wa ò ní dàrú, àárín ọkọ àtìyàwó ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á tọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ á jìṣẹ́ jìyà lórí àwọn ọmọ tá a jọ bí fúnra wa. Gbogbo ohun yóò tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ á ṣètò ọ̀rọ̀ ní àárín ọ̀dẹ̀dẹ̀ wa, láàárín ẹbí wa. Ẹ má jẹ́ á gbé jáde mọ́, ó ti pọ̀ jù. Àwọn ìtàn burúkú, ẹ wo ayélujára orí ibi tá a wà yìí nísìn, irú ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí yìí, irú ọ̀rọ̀ tí ń gbọ́ yìí, ṣe mọ̀ pé ó ti wà, ó ti go viral. Irú ìyá tó sọ̀rọ̀ yìí, àwọn ọmọ rẹ̀ máa wá, wọ́n wá dàgbà, tí wọ́n bá padà máa rí kíní tó wá gbé wá, tó gbọ́ ohun tí ìyá wọn ń sọ, kí lẹ́rù kó máa jẹ́ làákàyà ọmọ yẹn, kí lẹ́rù kó máa jẹ́ èrò wọn. Ìdí nìyẹn tó pé tí a bá ń bí, tínú bá ń bí ni, a kì í ṣòfin. Tínú ẹni bá dùn, a kì í ṣòfin. Ìyá wa, inú bí lónìí, ó tó mo bá tẹ́ sọ yẹn sókè. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ mọ́. Ohun àwọn voice kìíní kan wà tó jẹ́ evidence, ẹ gbàgbé yẹn o.
Ká má tún bíríbinú Ọlọ́run. Ẹ má tara ọ̀rọ̀ yìí kọsẹ̀ níwájú Ọlọ́run. Ṣé ẹ̀ ń jà fáwọn ọmọ yín ni, àbí ẹ̀ ń jà fún gbèsè ayé tara tiyín? Èmi tó rò pé ẹ yẹ kẹ́ ẹ jà fáwọn ọmọ yín ni. Tẹ́ bá fẹ́ jà fáwọn ọmọ yín, ẹ gbọ́dọ̀ kó lé ọkọ. Tẹ́ bá fẹ́ jà fáwọn ọmọ yín pé káwọn yín soríire, ẹ gbọ́dọ̀ máa tú gbogbo nǹkan yìí sílẹ̀. Ó ti pọ̀ jù. Ẹ ṣe. Nọ́mbà mi ò jìnnà o. Èmi yìí ni mò ń ṣe Adùn Ìfẹ́, èmi náà mò ń ṣe Okùn Ẹbí, èmi náà mò ń ṣe Kóòtù Àdàbí. Àdàbí jà ó jóògùn lọ. Ẹ má jẹ́ àtanra wa jẹ. Adùn Ìfẹ́, Alájọbí, Kóòtù Àdàbí, program ètò mẹ́ẹ̀ẹ́dá yìí, èmi ni mo ń ṣe o. Ohun tó bá relate mọ́ ọ̀rọ̀ ọkọ àtìyàwó nìkan mo sì base lé lórí. Ká parí ìjà ọkọ àtìyàwó, èmi kì í tú igi, mi kì í tú igi o, máa ń so igi ni. Kò máa ń wù mí kọ́kọ àtìyàwó máa jà. Ìgbà tí mo gbọ́rọ̀ yìí lórí social media, ó bomi tútù sí mi lọ́kàn púpọ̀. Ó bomi tútù sí mi lọ́kàn púpọ̀. A gbọ́dọ̀ máa gbọ́rọ̀ eléyìí ni nírú bí tá a wà yìí. Kò dáa, kò dáa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ má jà á pẹ̀lú ọ̀bọ̀jáhùrà. Ẹ jẹ́ á ronú. Kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ nulẹ̀ wọn. Yóò dà, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Tí a bá fẹ́ bá mi sọ̀rọ̀, èmi máa ń sọ ni tẹ ọ̀rọ̀ ìdílé yìí lèmi gbé lọ́wọ́ jù nù ayé. Ní tí mo sì ń ṣe náà nìyẹn. Mi sọ yìí pé mo sì ń wúlò nù ayé mi tí kò tí ìyá tí mo fẹ́ wúlò fún ọ lóde ọ̀run, káwọn tó dé ọ̀run kí wọ́n sì máa sọ̀run wọn kí wọ́n máa wà ń bẹ̀. Mo sì ń wúlò lọ́nu ayé lọ́wọ́lọ́wọ́, mo ń ṣiṣẹ́ nú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó mo gbé lọ́wọ́. À ń parí ìjà láàrin ọkọ àtìyàwó, a sì ń ṣe matchmaking. Ẹni tí ń wọ́ ọkọ, tí ń wọ́ ìyàwó, à ń hùkú wọn papọ̀. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, on the 28th September yìí, màá ṣe ìyàwó fáwọn kan. Tó bá tún di October 27th, màá ṣe ìyàwó fáwọn kan. Wọ́n ti lọ sí registry ní kóòtù, ní court, registry ní Akílù government nbẹ̀ láti dáná àríyá yẹn gbolẹ̀ dáadáa. Ọ̀dọ̀ wa ni wọ́n ti rí wọn. Ohun táwa ń ṣe nìyẹn. Ẹ dákun, ẹ já gbìyànjú ká ẹ má jà tú igi o, ẹ já máa so igi ni o. Ẹni tí ilé bá tọwọ́ ẹ̀ túká, èmi mọ̀ yìí pé ọ máa pẹ̀lú ohun tí ó jábọ̀ fọlọ́hun, torí àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Kò sí kíní kan kò ní láìsí náà rèmi Ọlọ́run. Ọlọ́run sì tún tọ́ ní Bíbélì, ó ní èmi ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Kùránì gbé dé ìran keje. Àwa ò kéwú o ha, ṣùgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run gbé fún wa, òun là ń ṣe. Èmi jáde wá láti wá pẹ̀tù sáwọ̀ ni o, mi ò wá dákún sọ̀rọ̀. Mo ń pẹ̀tù sáwọ̀ ni, torí a gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run nínú ìrìn àjò ọkọ àtìyàwó. Ó ṣòro púpọ̀, ó ṣòro dá sí. Tí a fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè pè mí, ẹ lè message, màá kà á. Èmi sọ tèmi ní o, ẹlòmí lè bú mi o, kò sí nǹkan kan. Ohun tọ́lọ́run ní kémi ó sọ, mo sọ yẹn. Èmi máa ń so igi ni, èmi kì í tú igi. Ojú òpó tẹlẹ fi WhatsApp number mi rèé: 07063537883, 07063537883. WhatsApp number mi nìyẹn. Ẹ dákun, ìyá wa wọ́n jẹ́ ìyàwó Saoty Arẹwà, ẹ jẹ́ kógun sinmi. Bàbá wa Saoty, ẹ jẹ́ kó rodò kọ́ lọ́mú mi. Ẹ má dáhùn o, ẹ má dáhùn o, ẹ má dáhùn o. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀, tóbìnrin bá ń rorò tó bá ń tu, tó bá ń rorò tó bá ń tu, ó bá lè túká kó túká ni o, sí nǹkan méjì. Rere ni wọ́n ṣe, wọ́n ní ṣe ká.
Àní rere lèmi ò ṣe, mi ò ní ṣe bí. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe kà. Rere lèmi ò ṣe, wọn ò ní ṣe bí. Bíre bá dìbí ìpàdé dọ̀hún o. Mo wí, mo sọ, abọ́ mi rèé tónílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mu ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nǹkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ olúkú àjagun, ọmọ èrè ní jòmù. Èmi lọmọ ogun lárígẹ́ òrègùn tó lọ́wọ́ tí fẹnugbẹ́bọ bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ Olùfọ̀n. Èmi lọmọ ogun òsákẹ́, ọmọ ogun òhọkùn bígún bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàyà alárúurú abo lé bàgẹ̀bàgẹ̀. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́, Adéròjú ọmọ Ògúndìran, ọmọ àríkéwú sayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.